Hallelujah. Ohun kan míì wà tó yẹ ká tún mọ̀ dájú. Àwọn nǹkan tí mo fẹ́ ká mọ̀ lénìí òun ni wípé ó yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ wa pé ibo ni àìsàn ti wá? Èyí ni nípa ti ẹ̀mí. Ibo ni Bíbélì sọ fún wa wípé àìsàn ti wá? Ẹ rí wípé téèyàn bá mọ ibi tí àìsàn ti wá, á lè dá wa lójú irú ìhà tó yẹ kí a kọ sí àìsàn tàbí àrùn tá a bá mọ ibi tí ó ti wá. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé nǹkan tí ó máa ń fà á tí ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ò kí ń fi ń rí ìwòsàn gbà, òun ni wípé wọn ò mọ ibi tí àrùn ti wá. A lè sọ wípé oríṣiríṣi ọ̀nà làrùn gbà wá téèyàn ò bá sì mọ́tótó ilé, tí ò sì mọ́tótó ara, tí ò sì mọ́tótó oúnjẹ. Gẹ́gẹ́ bá a ṣe máa ń kọ nígbà tá a wà ní èwe wípé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn, wípé tí ò bá sì mọ́tótó àwọn nǹkan yẹn, kò sí bí àrùn ò ṣe ní jẹyọ. Òótọ́ ni ìyẹn nípa ti ara, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, nǹkan tí mò ń sọ nípa ti ẹ̀mí òun náà ni wípé ǹjẹ́ ìfẹ́ ta ni àrùn jẹ́? Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí náà la lè sọ pé ìfẹ́ Ọlọ́run ni? Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí la lè sọ pé ìfẹ́ Ọlọ́run ni, a jẹ́ wípé oríṣiríṣi àwọn ibi náà àti àwọn nǹkan tó jẹ́ wípé bóyá wọ́n jẹ́ àwọn nǹkan ìbìnújẹ́, ìyẹn ni wípé a lè sọ wípé Ọlọ́run náà ló ṣe. Kò rí bẹ́ẹ̀ rárá. Bíbélì gan ò tiẹ̀ fi lè kọ́ wa. Kí ni nǹkan tí Bíbélì kọ́ wa nípa àìsàn? Torí wípé tá a bá mọ ibi tí àìsàn ti wá, nǹkan tí yóò dá wa lójú ni wípé a mọ̀ wípé nǹkan tó wá, ohun tó wá sọ́dọ̀ mi yìí kò yẹ kí n gbà á, àtàkì bóyá ó yẹ kí n gbà mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ohun tí ò kì í jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run láti lè rí ìwòsàn gbà, òun ni wípé wọ́n máa ń rò wípé bóyá Ọlọ́run tiẹ̀ ń lo àìsàn kan tàbí òmíràn láti kọ́ wọn ní ẹ̀kọ́ kan ni. Nǹkan tèmi wá máa ń sọ fún wọn ni wípé ìdí ẹ̀ tí a fi fún wa ní Bíbélì òun ni wípé kí a lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá yẹ pé nítorí ká lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run la ṣe fún wa ní Bíbélì, kí wá ló dé tó yẹ pé Ọlọ́run ó tún wá fi àìsàn kún Bíbélì tó ti fún wa, ọ̀rọ̀ rẹ̀ tó ti fún wa, ká lè kọ́ ẹ̀kọ́? Ṣé tó bá yẹ pé gẹ́gẹ́ bí àwa náà, gẹ́gẹ́ bí òbí, ǹjẹ́ a lè, tá a bá tiẹ̀ lágbára láti ṣe, ṣé a lè fi àìsàn dá àwọn ọmọ wa lọ́lá, bóyá kó yẹn lè kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn? A rí i pé kò ṣeé ṣe rárá àti rárá, torí pé Ọlọ́run sì jẹ́ Ọlọ́run aláàánú, Ọlọ́run olóore. Nítorí náà Ọlọ́run náà ò ní í ṣerú ẹ̀. Ṣùgbọ́n ibo ni àìsàn ti wá? A rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tí Jésù Kristi tó bá wo aláìsàn sàn, Bíbélì máa ń sọ fún wa wípé ó lé ẹ̀mí èṣù jáde. Kí ló dé tó jẹ́ pé ó ní láti lé ẹ̀mí èṣù jáde kó tó wo aláìsàn sàn? Ẹ jẹ́ àti ẹ̀ wo àwọn ẹsẹ̀ tí Bíbélì tó tọ́ka sí nǹkan tí mò ń sọ yìí. Tá bá wo inú ìwé Máàkù, ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 25. Ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 25 sọ fún wa, nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré lé ẹ̀mí àìmọ́ gbúròó rẹ̀, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélénì sì ni obìnrin náà, Sirofẹ́níkà ní obìnrin ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ kí òun bá lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣé rí báyẹn? Ó ní pé ó bẹ̀ Jésù Kristi kó lè ṣe kíni o, kó lè lé ẹ̀mí èṣù jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un pé jẹ́ kí a fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn náà, nítorí tí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì dáhùn, ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá máa jẹ nínú èrún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé nítorí ọ̀rọ̀ yìí máa lọ, ẹ̀mí èṣù ti jáde kúrò lọ lára ọmọbìnrin rẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ fún báyìí, ó ní pé ẹ̀mí èṣù ti jáde kúrò lára ọmọbìnrin rẹ̀. Tí ẹ̀mí èṣù bá jáde kúrò lára ọmọbìnrin rẹ̀, kí wá ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 30. Ó ní pé nítorí nígbà tí ó sì padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. A rí i pé nǹkan tó fà á tí ọmọbìnrin yẹn fi ṣe ọlọ́kùnrin, ó ní wípé ó ní ẹ̀mí èṣù. Ohun kan tí Jésù Kristi ṣe tó sì ṣe ń bẹ̀yẹn náà láti rí i pé ó wo ọmọbìnrin náà sàn, ó ní wípé ó lé ẹ̀mí èṣù náà, ó lé jáde. Nítorí náà Jésù ṣe ìmúláradá fún àwọn tí ẹ̀mí èṣù ń yọ lẹ́nu, nítorí wípé Ìmúláradá ni wọ́n nílò, ṣùgbọ́n ẹ̀mí èṣù ló ń yọ wọ́n lẹ́nu. Yẹn ń sọ fún wa wípé ohun tó fà á tí wọ́n fi nílò ìmúláradá òun ni wípé èṣù ti lọ́wọ́ sí ọ̀rọ̀ ìlera wọn. Nǹkan tó fà á nìyẹn. Nítorí náà Ọlọ́run ìlò àìsàn. Ẹ má jẹ́ kí wọ́n tàn wá jẹ, ẹ má jẹ́ ká sì ká tàn Sátánì kó mú wa lọ́kàn. Ẹ má jẹ́ kí Sátánì tàn wá, ẹ má jẹ́ ká gba Sátánì láàyè láti tàn wá jẹ rárá, nítorí wípé Ọlọ́run ò kì í lo àìsàn láti kọ́yàn lẹ́kọ̀ọ́. Ohun kan tí Ọlọ́run máa ń lò náà ni ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ nìkan ló máa ń lò láti kọ́ wa lẹ́kọ̀ọ́. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ máa sọ wípé torí pé Ọlọ́run fẹ́ kí n kọ́ ẹ̀kọ́ kan pàtàkì nínú àìsàn yìí, ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Ọlọ́run fi gba àìsàn yìí láàyè, tàbí ìdí ẹ̀yìn tí ó yẹ pé Ọlọ́run ti fi fún mi ní àìsàn yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, nítorí pé tó bá yẹ pé a bá ń rò bẹ́ẹ̀, ewu tó wà náà kéèyàn máa ronú bẹ́ẹ̀ ò ní wípé èèyàn ní lè gba àdúrà láti rí ìwòsàn gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé a máa rò wípé bóyá ìfẹ́ Ọlọ́run ni bí a sì ní àìsàn kan tàbí òmíràn yẹn. Nítorí náà nǹkan tí mo fẹ́ sọ fún wa lénìí ò ní wípé àìsàn kìí ṣe ìfẹ́ Ọlọ́run, àìlera kìí ṣe ìfẹ́ Ọlọ́run, ọ̀kùnrùn kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Ohun tó jẹ́ ìfẹ́ Ọlọ́run náà ni ìlera. Nítorí náà ó yẹ ká mọ̀ wípé àti ọ̀dọ̀ Sátánì ni àìsàn tí ń wá. Tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpòstólì orí kẹwàá, Ìṣe àwọn Àpòstólì orí kẹwàá, Pétérù náà sọ fún wa, ó sọ fún wa nípa iṣẹ́ tí Kristi ń ṣe nípa wíwo aláìsàn sàn, àti pé kí ni Kristi ń ṣe kó tó di pé aláìsàn lábẹ́ ìránṣẹ́ rẹ̀ wọ́n gba ìwòsàn. Ó ní àní Jésù, ìyẹn ní Ìṣe àwọn Àpòstólì orí kẹwàá ẹsẹ̀ 38, ó ní àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Sẹ́rí báyẹn, ó ní pé ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí pé kíni? Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Nítorí náà dídá ara ni àwọn tí èṣù ń pọ́n lójú nílò, nítorí pé èṣù ló fa àìlera ara wọn. Tá bá ti mọ̀ pé ìfẹ́ Ọlọ́run, ṣé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n á sọ pé nǹkan tẹ́ ń sọ yìí kò rí bẹ́ẹ̀ jàre, tó yẹ pé ó rí bẹ́ẹ̀ ni, kí ló tó yẹ pé tẹ́ ń bá lo oògùn tó yẹ pé ara àwọn ọlọ́kùnrin máa ń yá. Nǹkan tá à ń sọ náà ni wípé àìsàn kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀yin má jẹ́ ká da gbogbo ẹ̀ papọ̀ kó má dàrú mọ́ wa lójú. Àìsàn kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Ohun tó jẹ́ ìfẹ́ Ọlọ́run náà ni ìlera.